Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sọ́ọ́lẹ̀ bàbá nìyẹn.
Ọmọdé yìí, ó gbà ó, ó gbà ó. Ẹlẹ́lẹ́ kì í ṣe ẹni.
Síwájú ẹ̀yin tèmi ọmọ Amẹ́ríkà. Kìíní ọmọ London. Ẹ̀yin tí báyìí ẹ máa fi sọ̀jà ayé o. Bí kókó wọlé lọ́dọ̀ gbogbo báyà wọ̀ wá ẹni. Imagination ṣàkọ́ fún wọn jọ. Ó wà ní Nàìjíríà, ó wà nílùú London. Ojú mi wọ́n bá níyànjú ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ojú ṣe sí mi ló bẹ̀rẹ̀ kejì, ọ̀pọ̀ pọ̀ta ẹ̀ yọ. Ẹ má bọ̀ wí pé ẹ̀ máa wọ bí o. Ìyá ọmọ ẹkú ọmọ ọmọ kàkó ní kó bá kálukú. Ṣé bá rí bí ìlú ọmọ mi àyìnbó mi? Orin dájú ìyàwó mi, àmàlẹ́ èdè ìyẹn ọba fújì ló ń bọ̀. Àyìnbó adé ọba fújì ló ń bọ̀. Èbúrò rẹ̀ pọ̀ àwọn ẹ̀kọ́ lábàbà mi. Gbogbo bàbá mi. Abọ́bíṣẹ́ ọ̀gbọ́n. Kábíyèsí òkè ọ̀gbọ́n bá mi. Àbọ̀sàkílẹ̀ èkó. Àṣẹ pẹ́ lẹ́nu bá mi. Ọba ṣíwọ̀ máa wọlé ẹ̀mọ́ lára. Adédáyọ̀ ṣíwọ̀. Aláyé lù máa wọlé Adédáyọ̀ ṣíwọ̀. Ọ̀bùrò máa wọlé ẹ̀mọ́ lára. Gbogbo alágbàdo lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Ṣé pé tí mo wí olúwa bá òun lè lọ? Ṣé pé tí mo wí báyẹn bù fẹ́ náà? Ṣé pé tí mo wí olúwa bá òun lè lọ? Ṣé pé tí mo wí báyẹn bù fẹ́ náà? Gbogbo àṣà tí mo bá ń dá ayé mi bọ̀lá ọ̀hún. Gbogbo àṣà tí mo bá ń dá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.